Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for new week.
Àkọlé àdúrà wa fún ọ̀sẹ̀ yìí,
The topic of our prayer for this week
òun ni mo pè ní àdúrà àwọn obìnrin apá kejì.
is what I have titled Prayer for Women Part 2.
Àwa tí a bá tí ní apá kìíní àdúrà yìí,
For those of us who don't have the part 1 of this prayer, let us request for it.
ẹ jẹ́ kí a béèrè fún tàbí kí a lọ ṣe àwárí rẹ̀ lórí YouTube.
Or you go and search for it on the YouTube.
Ohun tí Ọlọ́run yóò ṣe ní òní yóò lágbára gan.
What the Lord will be doing today will be so powerful.
Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let's praise the King of Kings.
Ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga.
Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga.
Ta lolúwa?
Ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lÓlúwa, ayérayé mo gbé ọ ga.
Ìwọ ni mo ní láyé lọ́run.
Ìwọ ni mo ní.
Ìwọ ni mo ní
láyé lọ́run. Ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní.
Ìwọ ni mo ní láyé lọ́run.
Ìwọ ni mo ní.
Ìwọ ni mo ní láyé lọ́run.
Ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní. Jésù, ìwọ ni mo ní.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ ti níyì tó.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Fi ara rẹ̀ hàn bí alágbára. Fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára. Olúwa,
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Wá fi ara rẹ̀ hàn
bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára.
Wá fi ara rẹ̀ hàn bí alágbára. Fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára. Olúwa,
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Ayérayé,
Fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára.
Hallelujah.
Hallelujah.
Àdúrà àwọn obìnrin apá kejì.
Prayer for Women Part 2.
À ń gbàdúrà láti inú ìwé wòlíì Àìsáyà orí 8,
We are praying from the book of Prophet Isaiah chapter 8,
ẹsẹ̀ 18.
verse 18.
Èyí tí ó kà báyìí pé, kíyèsí, èmi àti àwọn ọmọ tí Olúwa ti fi fún mi
which reads thus: Behold, I and the children whom the Lord hath given me
wà fún àmì àti fún ìyanu ní Ísírẹ́lì
are for signs and wonders in Israel
láti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wá tí ń gbé òkè Síónì.
from the Lord of hosts, which liveth in Zion.
Kíyèsí, èmi àti àwọn ọmọ tí Olúwa ti fi fún mi
Behold, I and the children whom the Lord has given unto me
wà fún àmì àti fún iṣẹ́ ìyanu ní Ísírẹ́lì
are for signs and wonders in Israel
láti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wá
from the Lord God of hosts,
tí ń gbé òkè Síónì.
who dwelleth in the Mount Zion.
Ìpinnu Ọlọ́run fún ayé àwọn ọmọ rẹ,
The plan of the Lord for your children,
òun náà ni kí wọ́n máa fi ìyanu Ọlọ́run hàn.
it is for them to showcase the wonders of God.
Òun náà ni kí wọ́n máa fi àmì rere hàn nínú ayé tiẹ̀ gan tó jẹ́ òbí wọn.
It is for them to showcase good signs in your life as their parents.
Ìpinnu Ọlọ́run fún àwọn ọmọ yẹn,
The plan of God for those children, it is for them to enjoy God and enjoy their life as well.
òun ni kán gbádùn Ọlọ́run, kí wọ́n sì gbádùn ayé wọn. Ará nínú Olúwa,
Brethren in the Lord,
tó o bá ṣe àṣeyọrí lórí ẹ̀kọ́ àwọn ọmọ yẹn,
if you are so successful on their academics,
tó o bá ṣe àṣeyọrí lórí ríra ohun mèremère fún wọn,
if you are successful in buying them all sorts of things,
ṣùgbọ́n tó o bá ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà,
and you are not successful on prayer and the word of God, you are not yet successful over them.
o ì tí ì ṣe àṣeyọrí o. Mo ní o ì tí ì ṣe àṣeyọrí.
You are not yet successful.
Ọjọ́ alẹ́ rẹ kún fún ewu.
Your night is so filled with horrible things.
Mo ní ọjọ́ alẹ́ rẹ kún fún ewu.
Your night is so filled with danger.
Bí àwọn ọmọ yìí ti wà, lóòótọ́ o lè fúrúgbìn owó láti ra nǹkan fún wọn.
As these children are, truly you might sow money to buy them things.
O lè fúrúgbìn owó láti ra ohun mèremère fún wọn.
Truly you might sow money to buy different things for them.
O lè rán wọn lọ sílé ẹ̀kọ́ tó dára jùlọ.
You might send them to the best higher institution.
Ṣùgbọ́n tó o bá kọ̀ láti fúrúgbìn àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé wọn,
But if you fail to sow prayer and the word of God into their lives, your night is so dangerous.
ọjọ́ alẹ́ rẹ léwu. Gẹ́gẹ́ bí mo ti sọ ní apá kínní àdúrà àwọn obìnrin yìí,
Like I said on the part one of the women prayer,
ọ̀rọ̀ Olúwa nínú Àìsáyà 54 verse 13 yẹn wípé,
the word of the Lord in Isaiah 54 verse 13 says, "My children shall be taught from the Lord,
a ó sì kọ́ àwọn ọmọ wa láti ọ̀dọ̀ Olúwa wá, àlàáfíà àwọn ọmọ wa yóò sì pọ̀.
and great shall be the peace of my children."
Ọmọ tí a bá gbàdúrà fún lèèyàn máa ń ní àlàáfíà àti ìsinmi lórí rẹ̀.
Any child you pray for, it is upon such child you will receive rest from.
Ọmọ tí a bá fi ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà tọ́
A child who is trained in the way and the word of the Lord,
ni ènìyàn máa ń gbádùn rẹ̀ di ọjọ́ alẹ́.
it is such child you will enjoy during your old age.
Arákùnrin àti arábìnrin,
Brethren, brothers and sisters, I want us to pray.
mo fẹ́ ká lọ gbàdúrà. Apá kejì àdúrà àwọn obìnrin rèé.
This is the part two of the women prayer.
Àdúrà yìí náà wà fún àwọn ọkùnrin bákan náà.
This prayer is also for men as well.
Ó wà fún ọkọ àti aya láti fi gbàdúrà fún àwọn ọmọ wọn.
It is for both husband and wife to pray for the children.
Ó kéré jù láàárín oṣù kan, o gbọ́dọ̀ wá ọjọ́ 2 kó fi gbàdúrà fún àwọn ọmọdé wọ̀nyí.
At least in a month, you should have time to pray for your children.
Torí àwọn ọmọ rẹ ní èrè ọjọ́ alẹ́ rẹ.
Because your children are your old age profits.
Àwọn ni wọ́n fún ọ ní ìsinmi lọ́jọ́ alẹ́.
They are the ones who will give you rest of mind during your old age.
Nígbà tí wọn náà bá di ọmọ kékeré lọ́jọ́ alẹ́,
And when you become young during your old age, when you can't lift up your hands and legs,
tó ò lè gbé apá, tó ò lè gbé ẹsẹ̀ mọ́, àwọn ọmọ yìí ló yẹ kó o rí kí wọ́n máa tọ́jú rẹ.
you ought to see these children to take care of you.
Mo ń gbàdúrà fún ọ ní orúkọ Olúwa lórí àwọn ọmọ rẹ, ò ní ṣe àṣedànù.
I'm praying for you in the name of the Lord over your children. You will not have wasted efforts over your children.
Mo ní lórí àwọn ọmọ rẹ, ò ní ṣe àṣedànù.
You will not waste your efforts.
Ọ̀rọ̀ Olúwa sọ, ó ní kíyèsí, èmi àti àwọn ọmọ tí Olúwa fi fún mi,
The word of the Lord says, "Behold, I and the children whom the Lord hath given me are for signs and wonders."
a wà fún àmì àti fún iṣẹ́ ìyanu. Kí ló wá dé tí àwọn ìyanu yẹn ò farahàn ní ayé àwọn ọmọ yẹn?
Why are these wonders not manifesting in this children's life?
Ṣé ọ̀tá ló ń fi ọmọ dààmú rẹ?
Is it that the enemies are afflicting you with your children?
Ṣé ayé ló ń fi ọmọ pọ́n ọ lójú?
Are the world afflicting you with your children?
Ṣé ọmọ yóò tiẹ̀ gbọ́ràn sí ọ lẹ́nu ni?
Is this child so disobedient?
Ṣé wọ́n ń fi ìgbéyàwó dá ọmọ yẹn Láàmú ni?
Is your child's marriage being battered?
Ó ti yẹ kí ọmọ yẹn ní ọjọ́ ayọ̀, kò ní ọjọ́ ayọ̀ ni.
Your child ought to have a day of celebration, but it is still pending.
Ṣé ọmọ yìí ń pa ọ́ lẹ́kún ni?
Is this child causing you tears?
Ṣó ti yẹ kó máa jẹun ọmọ òdẹ tí ì jẹ́ ni?
Are you supposed to start enjoying your fruit of labor? You are not enjoying it.
Jẹ́ á lọ bẹ Ọlọ́run.
Let us plead on the Lord.
Jẹ́ á lọ gbàdúrà fún àwọn ọmọ yẹn.
Let us pray for your children.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Wàá pé ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Olúwa, ó ṣeun nítorí àwọn ọmọ ológo tó fún mi
Lord, I thank you for the glorious children you have given unto me.
àti ọjọ́ iwájú rere tó fún àwọn ọmọ náà.
And for the glorious future you have given them.
Ẹ jẹ́ gbàdúrà pé Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Ẹ̀mí mímọ́ Olúwa, ó ṣeun fún àwọn ọmọ ológo tó fi fún mi àti fún ọjọ́ iwájú rere tí ẹ fi fún àwọn ọmọ náà.
Let us pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Holy Spirit of God. Lord, I thank you for the glorious children you have given unto me. And the glorious future you have given unto them. Lord, I thank you.
Olúwa, ó ṣeun.
Thank you, Lord.
Olúwa, ó ṣeun.
Thank you, Lord.
Olúwa, ó ṣeun.
Thank you, Lord.
Olúwa, ó ṣeun fún àwọn ọmọ ológo tó fi jíǹkí mi àti fún ọjọ́ iwájú rere tó fún àwọn ọmọ náà.
Thank you, Lord. For the glorious children that you have kept on my behalf. And for the glorious future you have given to these children.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ẹ̀yìn mi.
Accept my praises.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear prayers. In Jesus' mighty name we have prayed.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
A ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
We are going to call on the name of Jesus three times.
A ó pe ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Olúwa, ó ṣeun nítorí pé láti òní lọ, ò ní gbà fún ọ̀tá láti fọmọ dààmú mi mọ́.
Lord, I thank you for as from today, you will not allow the enemies to trouble me with my children.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Holy Spirit, Lord, I thank you for as from today, you will not allow the enemies to trouble me with my child.
Olúwa, ó ṣeun nítorí láti òní lọ, ò ní gbà fún ọ̀tá láti fọmọ dààmú mi. Olúwa, ó ṣeun torí láti òní lọ, ò ní gbà fún ọ̀tá láti fọmọ dààmú mi.
Oh Lord, I thank you. For as from today, you will not allow the enemies to trouble me with my child.
Ayérayé, ó ṣe.
Lord, I thank you.
Olùgbàlà, ó ṣe.
Thank you, Savior.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear prayers. In Jesus' name we have prayed.
Wà wá pé Jésù lẹ́ẹ̀kan tó.
You will call on Jesus once.
Wà ní bàbá mi o, ẹ̀ṣẹ̀ tèmi, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi tó ń yọ àwọn ọmọ mi lẹ́nu, Ọlọ́run, fàánú dáríjì lónìí.
You say, "My Father, every sin, the sins of my forefathers that is troubling my children, Oh Lord, forgive today by your mercy."
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi tó yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, Olúwa dáríjì.
My Father, every sin the sins of my forefathers that is afflicting my children's life. Lord, forgive.
Olúwa dáríjì.
Lord, forgive.
Ẹ̀jẹ̀ tẹ́ ta sílẹ̀ lórí igi àgbélébùú, Olúwa fi dáríjì.
For the reason of the blood you shed on the cross of Calvary, Lord, forgive.
Olúwa dáríjì.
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 Lord, forgive.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear prayers. In Jesus' name we have prayed.
Àwọn àdúrà tá à ń gbà látẹ̀ àkànfi roko àdúrà sílẹ̀.
Those prayer points are just to prepare us for the prayers ahead.
Àwa fẹ́ lọ bẹ̀rẹ̀ àdúrà báyìí.
Now we want to launch into the prayers now.
Wà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Wà ní bàbá mi o, láti òní lọ, má jẹ́ kí ọ̀tá ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi mọ́.
You say, "My Father, as from today, do not let the enemies have this task to carry out in my children's life."
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ orúkọ Bàbá mi o, Olúwa, láti òní lọ, má jẹ́ kí ọ̀tá ríṣẹ́ ṣe lórí ayé àwọn ọmọ mi.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, as from today, let every task of the enemies be rendered null and void.
Má jẹ́ kí ọ̀tá ríṣẹ́ ṣe lórí ayé àwọn ọmọ mi.
Let every task of the enemies over my children be rendered null and void.
Má jẹ́ kí ọ̀tá ríṣẹ́ ṣe lórí ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Prayers. In Jesus' name we have prayed.
A ó tún àdúrà yẹn gbà.
We are going to repeat that prayer point.
Ọ̀tá ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ Élì.
The enemies have been able to carry out tasks in the lives of the children of Eli,
Àwọn náà sì fi kú òjijì pa bàbá wọn.
and they caused their father this horrible death.
Lọ́jọ́ kan náà ni àwọn ọmọ méjèèjì náà sì kú.
On the same day these children died, and the Ark of Covenant was taken from them.
A sì gba àpótí ẹ̀rí lọ́wọ́ wọn. Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Bàbá mi o, láti òní lọ, ẹ má jẹ́ kí ọ̀tá ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi mọ́.
My Father, as from today, do not allow the enemies to have this task to carry out.
Olúwa, láti òní lọ, má gbà fún ọ̀tá láti ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi mọ́.
As from today, don't allow the enemies to carry out miserable task on my children.
Ó yá, fìtara sọ́dí àdúrà.
Open your mouth and pray seriously.
Orúkọ Jésù, orúkọ orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, láti òní lọ, ẹ má jẹ́ kí ọ̀tá ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi mọ́.
My Father, as from today, do not allow the enemies to carry out miserable tasks on my children.
Olúwa, má jẹ́ kí òkùnkùn ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi mọ́.
Do not allow darkness to carry out miserable assignments upon my children.
Má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe o. Má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe o.
Don't allow them to carry out miserable tasks on my children.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bí òkùnkùn bá fẹ́ ba ayé ọmọ jẹ́, wọ́n á jẹ́ kó lọ join ẹgbẹ́ burúkú.
If dark powers want to affect children, they will let such child join bad cult.
Àwọn ṣe secret cult.
They will join secret cult.
Á bẹ̀rẹ̀ sí mugbó káàkiri.
They will start smoking Indian hemp.
Á bẹ̀rẹ̀ sí ṣe tí Ọlọ́run ò fẹ́.
They will start doing that which the Lord is not pleased with.
Lọ ní ìgbà kẹta.
Go the third time.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ẹ má jẹ́ kí òkùnkùn ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi mọ́.
don't allow the enemies carry out miserable tasks on my children."
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Ní bàbá mi o.
Say, "My Father, as from today,
Láti òní lọ. Ẹ má jẹ́ kí òkùnkùn ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi mọ́.
don't allow dark powers have this access on my children.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ.
As from today, don't let darkness carry out on my children Don't let them carry out
Ẹ má jẹ́ kí òkùnkùn ríṣẹ́ ṣe lórí ayé àwọn ọmọ mi. Ẹ má jẹ́ kí òkùnkùn ríṣẹ́ ṣe lórí ayé àwọn ọmọ mi. Ẹ má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe mọ́ o. Ẹ má jẹ́ kí wọ́n ríṣẹ́ ṣe mọ́ o.
Don't allow them to carry out upon my children.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Let every miserable task of the enemies, let it be rendered null and void.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti fi ìkorò ọkàn sọ̀rọ̀ òdì sínú ayé ọmọ rẹ̀.
So many parents with an aggrieved mind have spoken demonic pronunciation into the lives of their children.
Nínú Genesis 49 verse 1.
In the book of Genesis 49 verse 1, the Bible says, Jacob called unto his 12 children.
Bíbélì wípé Jacob pe àwọn ọmọ rẹ̀ 12. Ó ní ẹ̀yin ọmọ mi, ẹ wá.
He said, "You my children, gather yourselves together.
Ẹ jẹ́ kí n sọ tí yóò ṣẹlẹ̀ lọ́la fún yín.
And let me tell you what will become of you in the future."
Ó ní Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, títayọ ọlá, títayọ agbára.
He said, "Reuben, you are my firstborn, excellency of wealth, excellency of power."
Ó ní ṣùgbọ́n ìwọ kì yóò lè tayọ.
He said, "But thou shalt not excel."
Jacob pe àwọn ọmọ rẹ̀ 12 jọ.
Jacob called unto his 12 sons.
Ó ní ẹ kó ara yín jọ.
Say, "Gather yourselves together and hear, you sons of Jacob, listen unto Israel your father."
Kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jacob. Ẹ fetí sí ti Ísírẹ́lì bàbá yín. Ó wá wo Rúbẹ́nì.
And he looked unto Reuben.
Ó ní Rúbẹ́nì, ìwọ lé àkọ́bí mi, agbára mi, àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá, títayọ agbára.
Said, "Reuben, thou art my firstborn, my might, and the beginning of my strength, the excellency of dignity, and the excellency of power."
Ó wá bẹ̀rẹ̀ sí ní fún ní àwọn bad record.
He started giving him good records.
Ní ẹsẹ̀ kẹrin yẹn, ó ní ẹni rírú bí omi, ìwọ kì yóò lè tayọ.
On verse 4, he said, "Unstable as water, thou shalt not excel."
Gbọ́ gbólóhùn ibi wo ni wọ́n náà ti sọ sínú ayé ọmọ rẹ?
What is that evil pronunciation you have released into your child's life?
Àdúrà tí mo fẹ́ pè yìí, ìgbà mẹ́ta la ó gbà á.
This prayer point I'm about to call, we are going to pray three times.
Ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You call on the name of Jesus three times.
Wà ní gbogbo ọ̀rọ̀ òdì tí mo ti sọ sínú ayé àwọn ọmọ mi,
You say, "Every evil pronunciation I have pronounced into the lives of my children
èyí tó ń da ọ̀nà àwọn ọmọ mi rú lọ́wọ́lọ́wọ́,
that is scattering their pathway currently, Oh Lord, terminate it."
Olúwa fagilé. Wà pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call on Jesus once.
Wà ní bàbá mi o.
You say, "My Father."
Gbogbo ọ̀rọ̀ òdì tí mo ti sọ sínú ayé ọmọ mi,
Every negative pronunciation I pronounced in my children's life that is scattering my children's life currently, Oh Lord, cancel it.
tó ń da ayé ọmọ mi rú lọ́wọ́lọ́wọ́, Olúwa fagilé. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo ọ̀rọ̀ òdì tí mo ti sọ sínú ayé ọmọ mi, tó ń da ayé ọmọ mi rú lọ́wọ́lọ́wọ́, Olúwa fagilé.
Every evil pronunciation that I have pronounced into my children's life that is scattering their life, Lord, cancel it, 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 cancel it.
Olúwa fagilé. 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 Fagilé.
Lord, cancel it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jacob sì sọ fọ́mọ rẹ̀ pé kò ní lè tayọ
And Jacob told his child that he will not excel because he offended him.
nítorí pé ọmọ rẹ̀ ṣẹ̀ ẹ́. Ọ̀nà Rúbẹ́nì sì dàrú lóòótọ́
And Reuben's pathway was truly scattered.
títí tó fi rí àánú gbà.
Not until he received mercy.
Ṣùgbọ́n kí Rúbẹ́nì tó rí àánú gbà, ojú pọ́n.
But before Reuben received mercy, he was afflicted.
À ń ka ìtàn ìdílé nígbà kan nínú ìwé Kíróníkù.
We were reading about the genealogy in the book of Chronicles.
Wọn ò sì mẹ́nuba Rúbẹ́nì pé òun làkọ́bí.
And he was not referred to as the firstborn because that curse already marked his pathway.
Torí ègún yẹn ti da ọ̀nà rẹ̀ rú. Ẹ̀jẹ̀ á lọ ní ìgbà kejì.
Let's go the second time.
Gbólóhùn ibi wo ni mo sọ láti inú ìkorò ọkàn jáde
What is that evil pronunciation I released from an aggrieved mind into the life of my children that is scattering their pathway currently?
sínú ayé ọmọ mi tó dẹ̀ ń da ìrìn àjò rẹ̀ rú lọ́wọ́lọ́wọ́? Olúwa fagilé.
Oh Lord, cancel it.
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbólóhùn ibi wo ni mo sọ sínú ayé ọmọ mi láti inú ìkorò ọkàn tó dá ọ̀nà ọmọ mi rú lọ́wọ́lọ́wọ́?
What is that evil pronunciation I have pronounced into my child's life from an aggrieved heart that is scattering their life currently?
Olúwa fẹ̀jẹ̀rẹ̀ parẹ́. Fẹ̀jẹ̀rẹ̀ parẹ́.
Lord, wipe it by your Lord.
Olúwa fagilé.
Cancel it.
Fẹ̀jẹ̀rẹ̀ parẹ́.
Cancel it.
Fagilé.
By your Lord.
Fẹ̀jẹ̀rẹ̀ parẹ́.
Cancel it.
Fagilé.
Wipe it away.
Fẹ̀jẹ̀rẹ̀ parẹ́.
By your Lord.
Fagilé.
Cancel it.
Fẹ̀jẹ̀rẹ̀ parẹ́.
Wipe it away.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
By your Lord. In Jesus' name we have prayed.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
A ó lọ ní ìgbà kẹta.
We are going the third time.
Gbólóhùn ibi tí mo sọ nígbà tí mò ń bínú lọ́wọ́lọ́wọ́ sínú ayé àwọn ọmọ mi èyí tó ń da ọ̀nà wọn rú lọ́wọ́lọ́wọ́.
Every evil pronunciation I have pronounced when I was angry into the lives of my children that is scattering their pathways.
Olúwa fagilé.
Oh Lord, cancel it.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father.
Gbólóhùn ibi wo ni mo sọ sínú ayé àwọn ọmọ mi nígbà tí mò ń bínú tó ń da ọ̀nà wọn rú lọ́wọ́lọ́wọ́?
What is that evil pronunciation that I have pronounced in the life of my children? When I was that is scattering their pathway.
Olúwa fagilé.
Oh Lord, cancel it.
Olúwa fagilé.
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 Cancel it, Lord.
Olúwa fagilé.
Lord, cancel it.
Olúwa fagilé.
Lord, cancel it.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wá ní aṣẹ̀dá mi o.
You will say, "My Creator."
Ẹ̀dá ènìyàn wo ló ń gbẹ̀san mi lára ọmọ mi
Who is that personality avenging me from my children?
tó wá ń da ọ̀nà ọmọ mi rú láyé?
That is now scattering my children's pathway.
Olúwa finá ṣèdájọ́ rẹ̀.
Oh Lord, judge such person by fire.
Òyà òyà gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Aṣẹ̀dá mi o.
My Creator.
Ẹ̀dá ènìyàn wo ló ń gbẹ̀san mi lára àwọn ọmọ mi?
Who is that evil personality that is avenging me from my children?
Ẹ̀dá ènìyàn wo ló ń gbẹ̀san mi lára àwọn ọmọ mi tó wá ń da ọ̀nà wọn rú?
Who is that that is avenging me from my that is scattering their pathway?
Olúwa finá ṣèdájọ́ rẹ̀.
Oh Lord, judge them by fire.
Olúwa finá ṣèdájọ́ rẹ̀.
Judge them by fire.
Olúwa finá Olúwa finá Finá ṣèdájọ́ Finá ṣèdájọ́ Finá ṣèdájọ́ Finá ṣèdájọ́
Judge them by fire. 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 Judge them by fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Your prayers. In Jesus' name we have prayed.
Wọ́n á ní àárí bàbá rẹ̀ mú.
They will say we can't find the father again.
Ẹ jẹ́ ká mú ọmọ.
Let's get the child.
Àárí ìyá rẹ̀ mú.
We can't get the mother.
Ẹ jẹ́ ká rí ọmọ mú.
Let's afflict the child.
Ẹ jẹ́ gbà á ní ìgbà kejì.
Let's pray the second time.
Ẹ̀dá ènìyàn wo ni ò rí mi mú
Who is that personality that was unable to capture me?
tó wá ń gbẹ̀san lára ọmọ mi
That is now avenging upon my children.
tó sì yọ ayé ọmọ mi lẹ́nu?
Who is afflicting my child?
Olúwa dìde.
Oh God, arise and strike such person with your anger.
Fi ìbínú rẹ kọlù. Orúkọ Jésù nígbà mẹ́ta.
The name of Jesus three times.
Fi ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit of God.
Ẹ̀dá ènìyàn wo ni ò rí mi mú tó wá ń gbẹ̀san lára ọmọ mi tó ń da ọ̀nà ọmọ mi rú?
Who is that personality that was able to capture me? That is avenging on my child. That is scattering my children's pathway.
Ọlọ́run dìde.
Oh God, arise.
Ìbínú kọlù.
Strike them by your anger.
Ìbínú kọlù.
Strike them by your anger.
Ìbínú kọlù.
Strike such person by anger.
Ìbínú kọlù.
Strike such person by anger.
Ìbínú kọlù.
Strike the person by your anger.
Ìbínú kọlù. Ìbínú kọlù.
Strike such person by your anger.
Ìbínú kọlù. Ìbínú kọlù.
Strike such person by your anger.
Ìbínú kọlù. Ìbínú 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 kọlù.
Strike such person by your anger. Strike such person by your anger.
Ìbínú kọlù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear prayers. In Jesus' name we have prayed.
Mo sọ ọ́ sínú ayé rẹ ní orúkọ Olúwa.
I speak into your life in the name of the Lord.
Mo fi májẹ̀mú ìpè gbàdúrà.
I pray for you by the covenant of the call.
Mo fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìdídí rẹ̀.
And I seal it up with the blood of Jesus.
Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, agbára kágbára tó lóun ò rí ìwọ bàbá tàbí ìyá yìí mú, bóun wàá gbẹ̀san ibi lára ọmọ rẹ,
Whosoever, any personality, any power that was unable to capture you, that wants to avenge your children, such person, Such person.
irú ẹ̀dá bẹ́ẹ̀, irú agbára bẹ́ẹ̀, ìbínú Olúwa kó kọlù wọn.
May the anger of God strike such person.
Ẹ já lọ gbàdúrà.
Let's pray.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń ṣiṣẹ́ ọmọ tí ò dúró jẹ iṣẹ́ ọmọ.
So many parents labor and did not wait to enjoy the fruit of their labor.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, tó bá rí àmín ṣe.
I prophesy to your life if you can say amen.
Ìwọ tó ṣiṣẹ́ ọmọ ló dúró jẹ́.
You that you have labored, you will wait to enjoy it.
Bíbélì sọ nínú ìwé Genesis orí 35
The Bible says in the book of Genesis chapter 35,
ní ẹsẹ̀ 19, ó ní Rákẹ́lì sì kú, a sì sin lé ọ̀nà Éfrátì
in verse 19, he said, "And Rachel died and was buried on the way to Ephrath," which is Bethlehem.
tí í ṣe Bẹ́tílẹ́hẹ́mù. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o.
This is the word of the Lord.
Rákẹ́lì ṣiṣẹ́ ọmọ, ṣùgbọ́n kò dúró jẹ́.
Rachel labored over her children, but she could not wait to enjoy.
Rákẹ́lì àti Jákọ́bù àti àwọn ọmọ wọn, wọ́n rìnrìn àjò.
Rachel and Jacob and the children were embarking on a journey.
Wọ́n kọjá ní Éfrátì
They passed through Ephrath, which was out of Bethlehem,
tí í ṣe ti Bẹ́tílẹ́hẹ́mù. Ibẹ̀ yẹn ni Rákẹ́lì ti kú.
And it was at that particular city that Rachel died.
Wọn tiẹ̀ tí ì gbèrò pé wọ́n fẹ́ ta Joseph lẹ́rú rárá
They had not even planned on selling Joseph into slavery before Rachel died.
tí Rákẹ́lì ti kú. Nígbà tí Joseph wá di gómìnà,
And when Joseph became a governor, only his father was alive.
bàbá rẹ̀ nìkan ló wà láyé. Bàbá rẹ̀ nìkan ló jẹun rẹ̀.
His father enjoyed him.
Ó sọ fún àwọn ẹ̀gbọ́n rẹ̀, lọ pé bàbá yín wá.
He told His brothers, "Go and call your father."
Bàbá rẹ̀ nìkan ló dúró jẹun.
And only the father waited to enjoy the fruit of the labor.
Rákélì ṣiṣẹ́ ọmọ lóòótọ́, ṣùgbọ́n kò dúró jẹ.
Rachel actually labored, but she could not wait to enjoy the fruit of her labor.
Fẹ́ kó porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I want you to call on Jesus three times.
Bí Ẹ̀mí Mímọ́ lẹ́ẹ̀kan.
Holy Spirit will follow once.
Olúwa, èmi tí mo ṣiṣẹ́ ọmọ, Olúwa, jẹ́ ń jèrè ọmọ.
Say, Lord, I that have labored over my children, let me enjoy the fruit of my labor.
Óyá, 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 gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ o. Olúwa, èmi tí mo ṣiṣẹ́ ọmọ, Olúwa, jẹ́ ń jèrè ọmọ. Olúwa, jẹ́ ń jèrè ọmọ. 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 Èmi tí mo ṣiṣẹ́ ọmọ, jẹ́ ń jèrè ọmọ. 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 Jẹ́ ń jèrè ọmọ.
Let me enjoy the fruit of my labor.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olúwa, nígbà tí ọmọ mi bá débi ògo rẹ̀,
But when my child gets to his or her place of glory, when my child gets to the place of promised land, Lord, do not let me be missing.
tó bá débi ọlá rẹ̀ àti ilẹ̀ ìlérí rẹ̀, Olúwa, má jẹ́ ń di àwátì. Jẹ́ kémi náà ó jẹun ọmọ láyé.
Let me reap the fruit of my labor.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Nígbà tí ọmọ mi bá débi ògo, tó bá débi ọlá, tó dé ilẹ̀ ìlérí rẹ̀, Olúwa, jẹ́ n wà láyé.
Whenever my child gets to his or her place of glory, into that place of wealth, and get to their promised land, Lord, let me be alive.
Má jẹ́ ń dòkú.
Do not let me be dead.
Jẹ́ kémi náà jẹun ọmọ.
Let me enjoy the fruit of my labor.
Óyá, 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, nígbà tí ọmọ mi bá débi ògo, nígbà tí ọmọ mi bá débi ọlá, tó bá dé ilẹ̀ ìlérí, Olúwa, jẹ́ n wà láyé.
Whenever my child place of glory, when my child gets to the promised land, let me be alive to witness and enjoy the fruit of my labor.
Jẹ́ n jẹun ọmọ. Jẹ́ n jẹun ọmọ. Jẹ́ n jẹun ọmọ. Jẹ́ n jẹun ọmọ.
Do not let me be dead.
Jẹ́ n jẹun ọmọ.
In the name of Jesus, let me reap the fruit of my labor.
Jẹ́ n jẹun ọmọ. Jẹ́ n jẹun ọmọ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus. In Jesus' name we have prayed.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ ní orúkọ Olúwa.
I prophesy into your life in the name of Jesus.
Ní àkókò tí ọmọ rẹ bá wọnú ògo,
In that time when your child will journey into glory and go into wealth and get to his or her promised land, in the name of Jesus, you will be alive to reap the fruit of your labor.
tó wọnú ọlá, tó dé ilẹ̀ ìlérí rẹ̀, lórúkọ Jésù Kristi, ó wà láyé láti jẹun ọmọ. Mo ní ó wà láyé láti jẹun ọmọ.
You will be alive to reap the fruit of your labor.
Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe.
No other person will stand the gap on your behalf.
À ń tẹ̀síwájú nínú àdúrà náà.
We are going to proceed in prayer.
Ìwé Àìsáyà orí 8 ẹsẹ̀ 18 yẹn.
Isaiah 8 verse 18.
Ó ní èmi àti àwọn ọmọ tí Olúwa fi fún mi,
I and the children whom the Lord has given unto me, we are for signs and wonders.
a wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kí nìyẹn tó ń ṣe porúkọ Jésù ní ìgbà méje?
Unto that you are going to call on the name of Jesus seven times.
Wà ní bàbá mi o.
You will say, My Father,
Olúwa, sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu di ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́
make wonders and signs a daily occurrence in the life of my children.
nínú ayé àwọn ọmọ mi. Tún gbọ́ dáadáa.
Hear it very well.
Orúkọ Jésù ní ìgbà méje.
The name of Jesus seven times.
Wà ní bàbá mi o.
You will say, My Father, make wonders and signs, wonders, a daily occurrence in the life of my children.
Olúwa, sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu di ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ nínú ayé àwọn ọmọ mi. Ìtara gbàdúrà.
You are going to pray seriously.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu di ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ nínú ayé àwọn ọmọ mi.
My Let the work of signs and wonders become a daily occurrence in the life of my children.
Olúwa, sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ nínú ayé àwọn ọmọ mi.
Lord, let signs and wonders become a daily occurrence in the lives of my children.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Lord, make it so. Do it. Do it. Make it a daily occurrence in the life of my children.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, In Jesus' name we are praying.
A ó tún àdúrà yẹn gbà.
We are going to pray once again.
Orúkọ Jésù ní ìgbà méje.
The name of Jesus seven times.
Wà ní bàbá mi o.
You will say, My Father,
Sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu di ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ nínú ayé àwọn ọmọ mi.
let signs and wonders become a daily occurrence in my children's life.
Òyà sọ ní àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ orúkọ
In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá mi o, sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ojoojúmọ́ nínú Ayé àwọn ọmọ mi.
My Father, let signs and wonders become a daily Occurrence in the lives of my children. Lord, let it become a daily occurrence in the lives of my children. Let signs and wonders become a daily occurrence in the lives of my children.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wá sọ fún Olúwa.
You will tell it to the Lord.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, as from today,
Láti òní lọ. Má jẹ́ káwọn ọmọ mi ó tún bà mí nínú jẹ́ mọ́.
do not let my children cause me sorrow again."
Oya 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 oya, gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ.
Lord, as from today,
Má jẹ́ kí àwọn ọmọ ó tún bà mí nínú jẹ́ mọ́. Má jẹ́ kí àwọn ọmọ mi ó bà mí nínú jẹ́ mọ́. Láti òní lọ. Má jẹ́ kí àwọn ọmọ yìí ó bà mí nínú jẹ́ mọ́. Má jẹ́ wọ́n bà mí nínú jẹ́. Má jẹ́ wọ́n bà mí nínú jẹ́. Má jẹ́ wọ́n bà mí nínú jẹ́. Má jẹ́ kí àwọn ọmọ yìí ó bà mí nínú jẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jọ fi tara gbàdúrà tí mo fẹ́ pè yí o.
Please pray this prayer zealously.
Gbà dáadáa.
Pray zealously.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ogun tó fi àkókò ayé mi ṣòfò.
every battle that wasted my life,
Tó tún fẹ́ fi àkókò ayé àwọn ọmọ mi ṣòfò.
that wants to waste the life of my children, I waste you."
Ó yá, mo fi ń ṣòfò dànù. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tó fi àkókò ayé àwọn ọmọ mi tó fi àkókò mi ṣòfò.
Every battle that wasted my life, that wants to waste my children's life,
Óyá óyá, mo fi ń ṣòfò. Ìwọ ogun tó fi àkókò mi ṣòfò láyé.
You battle that wasted my that wants to waste my children's life, I waste you.
Tó tún fẹ́ fi àkókò àwọn ọmọ mi ṣòfò. Mo fi ń ṣòfò dànù. Mo fi ń ṣòfò dànù.
I waste you.
Mo fi ń ṣòfò dànù.
I waste I waste I waste I waste you.
Mo fi ń ṣòfò dànù. Mo fi ń ṣòfò dànù. Mo fi ń ṣòfò dànù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Tún àdúrà yẹn gbà.
Repeat that prayer.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ogun tó fi àkókò ayé mi ṣòfò.
every battle that wasted my time, that wants to waste my children's time, you such warfare, I waste you."
Tó tún fẹ́ fi àkókò ayé àwọn ọmọ mi ṣòfò. Irú ìwọ ogun bẹ́ẹ̀. Mo fi ọ́ ṣòfò dànù. Fìtara sọ́dí àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tó fi àkókò ayé mi ṣòfò.
Every battle that wasted my that wants to waste my children's life, I waste I waste you.
Tó tún fẹ́ fi àkókò ayé àwọn ọmọ mi ṣòfò. Mo fi ọ́ ṣòfò dànù. Mo fi ọ́ ṣòfò dànù. Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste I waste you.
Mo fi ọ́ ṣòfò dànù. Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Your prayers. In Jesus' name we have prayed.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ẹ ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ mi lọ́dún yìí.
open the doors of celebration for my children this year."
Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ìgbéyàwó.
The door of marital celebration.
Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ìsọmọlórúkọ.
The door of naming ceremony.
Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ire kan tàbí òmíràn.
The door of one joy or the other.
Bàbá mi o.
My Father.
Ẹ ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ mi lọ́dún yìí.
Open the door of celebration for my children this year.
Oya oya oya, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Ẹ ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fún àwọn ọmọ mi lọ́dún yìí.
Open the
Ẹ ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fún àwọn ọmọ mi lọ́dún yìí. Olúwa ṣe. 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 Olúwa ṣe.
Open it, Lord.
Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ẹ̀mí tí ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run.
the spirit that hearkens unto the commandment of the Lord, and the spirit that does the will of God, let it enter into my children's life."
Àti ẹ̀mí tí ń ṣe ìfẹ́ Olúwa. Jẹ́ ó wọnú ayé àwọn ọmọ mi lọ. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit of God.
Ẹ̀mí tí ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run.
Spirit that hearkens to the commandment of God and that which does the will of God.
Ẹ̀mí tí ń ṣe ìfẹ́ Olúwa. Jọ̀ọ́ wọnú ayé àwọn ọmọ mi. Jọ̀ọ́ wọnú ayé àwọn ọmọ mi.
Let it enter into my children's life.
Jọ̀ọ́ wọnú ayé àwọn ọmọ mi.
Let it enter my children's life.
Jọ̀ọ́ wọnú ayé àwọn ọmọ mi.
Let it enter my children's life.
Jọ̀ọ́ wọnú ayé àwọn ọmọ mi.
Let it enter.
Jọ̀ọ́ wọnú ayé wọn.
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 My children's life.
Jọ̀ọ́ wọnú ayé wọn.
Let it enter my children's life.
Jọ̀ọ́ wọnú ayé wọn.
Let it enter.
Jọ̀ọ́ wọnú ayé wọn.
My children's life.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àdúrà wa kù mẹ́ta.
We have three more prayer points.
Pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Shout the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father, Sickness that does not hearken unto medication.
Àìsàn tí ò gbóògùn. Àti àìsàn tó já sí ikú.
And sickness that leads unto death.
Olúwa, má jẹ́ ó ṣe àwọn ọmọ mi.
Lord, don't let it befall my children.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àìsàn tí ò gbóògùn.
Sickness that is incurable.
Àti àìsàn tó já sí ikú.
And sickness that leads unto death.
Olúwa, má jẹ́ ó ṣe àwọn ọmọ mi. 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 Ọlọ́run, má jẹ́ ó ṣe wọ́n o. Má jẹ́ ó ṣe àwọn ọmọ mi. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wà pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call on the name of Jesus once.
Wà ní agbára Ọlọ́run o.
You say the power of God.
Àjèjì ẹ̀mí tó ń yá àgọ́ àwọn ọmọ mi lò fi ṣiṣẹ́ ibi.
Every strange spirit making use of my children's body.
Mo lé ọ jáde kúrò nínú àgọ́ wọn.
I send you out of their body.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Agbára Ọlọ́run o. Àjèjì ẹ̀mí tó ń yá àgọ́ àwọn ọmọ mi lò fi ṣiṣẹ́ ibi.
Every spirit making use of my children's body for evil assignment.
Ìwọ ẹ̀mí náà, mo lé ọ jáde. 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 Mo lé ọ jáde.
I send you out.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Téèyàn bá lé ẹ̀mí kan jáde,
When you send out a spirit, another spirit had to be replaced.
ẹ̀mí kan tún gbọ́dọ̀ wọlé. Àgọ́ àwọn ọmọ yẹn ò gbọ́dọ̀ ṣófo.
Their body shouldn't be empty.
Torí tó bá lé ẹ̀mí òkùnkùn jáde, tágọ́ yẹn bá ṣófo, ẹ̀mí òkùnkùn yẹn á padà wá.
When you send out the evil spirits and you don't replace it, it will come back.
Ìdí nìyẹn tó ń ṣe gbàdúrà yìí.
That is why you're going to pray this prayer.
Wà ní ẹ̀mí mímọ́ Ọlọ́run, iná Ọlọ́run, agbára Ọlọ́run, ó yá, wọnú ayé àwọn ọmọ mi lọ.
You say, Holy Spirit of God, fire of God, and the power of God. Enter into my children's life.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Pé ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run, iná Ọlọ́run, agbára Ọlọ́run, wọnú ayé àwọn ọmọ mi lọ.
Holy Spirit of God, fire of God, power of God. Enter into my children's life.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Of Jesus.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run, iná Ọlọ́run, agbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run, wọnú ayé àwọn ọmọ mi lọ. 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 Wọnú wọn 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 lọ. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Our prayers in Jesus' name we have prayed.
Gba ẹyọ kan tó kù.
Pray this last prayer point.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on the name of Jesus once.
Olúwa, lọ́dún yìí, ta ló kó ọfà òkùnkùn dání tó fi ń lépa àwọn ọmọ mi?
You say, Lord, this year, who is that person pursuing my children with evil arrows?
Olúwa, fìbínú kọlu irú ẹni bẹ́ẹ̀.
Lord, strike such person with your anger.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o, ta ló kó ọfà òkùnkùn dání tó fi ń lépa àwọn ọmọ mi lọ́dún yìí?
Who is that person with evil arrows? And is pursuing my children this year?
Olúwa, jẹ́ ó ṣera rẹ̀, ìbínú Olúwa kọlù. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers in Jesus' name we have prayed.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ní èmi àti àwọn ọmọ tí Olúwa fún mi,
The word of the Lord says, I and the children whom the Lord has given unto me, we are for signs and wonders in Israel.
a wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní Ísírẹ́lì. Àkókò àsọtẹ́lẹ̀ rèé.
This is the time of the prophetic word.
Ó máa porúkọ àwọn ọmọ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan.
You will call on your children's name one after the other.
Ó máa sọ tẹ́lẹ̀ sí ayé wọn.
You begin to prophesy into their lives.
Ìwọ ọmọ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, my child, hear the word of the Lord.
Láti òní lọ, ó máa rí àánú Ọlọ́run gbà.
As from today, you will receive the mercy of God.
Ìwọ ọmọ mi, láti òní lọ, ọwọ́ Olúwa fà ọ́ sókè.
You, my child, as from today, the hand of the Lord will elevate you.
Ìwọ ọmọ mi, láti òní lọ, ó máa wà níbi gíga.
You, my child, as from today, you will be at the top.
Kó o tó débi tí ire ayọ̀ rẹ wà, o ò ní dààmú.
Before you get to where your joy lies, you will not struggle.
Ogun tó dá mi dúró kò ní dá ọ dúró.
Every battle that stopped me, such battle will not stop you.
Ìrìn àjò rẹ sínú ògo ó máa yá kánkán.
Your journey into glory shall be so fast.
Àmì ààbò Ọlọ́run tó dájú á wà lórí rẹ.
The sign of sure protection of God shall be upon you.
Ó máa ní ọjọ́ ayọ̀.
You will have a day of celebration.
Ìjì ayé ò ní jà ọ́.
The storms of life shall not be for you.
Ó máa múnú Ọlọ́run dùn.
You will make God happy.
Ó máa múnú mi dùn.
You will make me happy.
Ó yá, porúkọ Jésù lẹ́ẹ̀kan, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My Father. You, my children, hear the word of the Lord.
Láti òní lọ, ẹ máa ṣe ìfẹ́ Olúwa.
As from today, You will do the will of God.
Ẹ máa ṣe ìfẹ́ Kristi.
You will do the will of Christ.
Ẹ máa débi gíga.
You shall live at the top.
Àánú Ọlọ́run yóò wà lórí yín.
The mercy of God shall be upon you.
Àánú Ọ̀gá ògo yóò wà lórí yín.
The mercy of God shall be upon you.
Ẹ ó ṣe ìfẹ́ Ọlọ́run.
You will do the will of God.
Ẹ ó múnú Ọlọ́run dùn.
You will make God happy.
Ẹ ó múnú mi dùn.
You will make me happy.
Ẹ ó tọ́jú mi.
You will take care of me.
Àlàáfíà Ọlọ́run tó dájú yóò wà lórí yín.
The peace of protection shall be upon you.
Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó máa ṣí fún yín.
The door of celebration shall open for you.
Agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà kó wà lórí yín.
Power that is power that cannot be killed, power that cannot be punished unnecessarily shall be upon you.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
So shall it be. In the name of Jesus we pray.
Múra láti máa ṣe àmín.
Prepare to say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus Christ.
Ọba àwọn ọba, gbé ọ̀gá.
King of kings, we exalt you.
Torí ọ̀rọ̀ rẹ wípé a ó kọ́ àwọn ọmọ wa láti ọ̀dọ̀ Olúwa wá.
Because your word says, "My children shall be taught from the Lord, and great shall be the peace of my children."
Àlàáfíà àwọn ọmọ wa yóò sì pọ̀. Ọ̀rọ̀ rẹ wípé èmi àti àwọn ọmọ tí Olúwa fi fún mi, a wà fún àmì àtiṣẹ́ ìyanu.
Your word says, "I and the children whom the Lord has given unto me, we are for signs and wonders."
Tó bá rí bẹ́ẹ̀, o ní ètò rere fún àwọn ọmọ yìí.
If it is so, you have good plans for these children.
Mò ń gbàdúrà fún àwọn ọmọ rẹ.
I'm praying for your children.
Ètò rere tí Olúwa ní fún wọn.
The good plan the Lord has for them, whether the enemy likes it or not, it shall manifest.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ó máa wá sí ìmúṣẹ. Àwọn agbára tó fi àkókò rẹ ṣòfò,
Every powers that who wasted your time, that are set to waste your children's time, let such powers be consumed by fire.
tí wọ́n tún fẹ́ fi àkókò ọmọ rẹ ṣòfò, irú agbára bẹ́ẹ̀ kó gbiná sọnù. Rákẹ́lì kú lójijì.
Rachel died suddenly.
Kò gbádùn àwọn ọmọ rẹ̀.
She could not enjoy her children.
Kò tilẹ̀ gbádùn Jósẹ́fù tó di gómìnà.
She could not even enjoy Joseph the governor.
Mò ń gbàdúrà ṣáájú ògo àwọn ọmọ rẹ,
And pray. Before the manifestation of your children's glory, you will not die suddenly.
o ò ní kúkú òjijì. Ìwọ ló ṣiṣẹ́ ọmọ.
You have labored over your children.
Ìwọ ló dúró jẹ́.
You will wait to enjoy the fruit of your labor.
Mo ní wọn ló dúró jẹ́.
I say you will wait to enjoy the fruit of your labor.
Àwọn ọmọ rẹ ní èrè ọjọ́ alẹ́ rẹ.
Your children are your old age profits.
Èrè ọjọ́ alẹ́.
Your old age profits.
Ọ̀tá ò ní gbà lọ́wọ́ rẹ.
The enemies will not claim them from you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth and his spirit lives, an uncurable disease, sickness that leads unto death, your children, such sickness shall not befall them.
Àìsàn tí ò gbóògùn, àìsàn tó já sí ikú, àwọn ọmọ rẹ, irú àìsàn bẹ́ẹ̀ kò ní kọlù wọn. Níbi gíga ayé, a ó wá àyè fáwọn ọmọ yẹn níbẹ̀.
And at the greatest height in life, your children will be accommodated.
Olúwa sọ nínú Àìsáyà 8:10 yẹn.
The word of the Lord says in Isaiah 8 verse 10, He says, "Speak the word, and it shall not stand."
Ó ní ẹ sọ̀rọ̀ náà, kì yóò dúró. Gbogbo gbólóhùn ibi tó sọ láti inú ìkorò ọkàn tó da ìrìn àjò ayé àwọn ọmọ yẹn rú.
Every evil pronunciation you have spoken from this aggrieved heart that has scattered the journey of your children's life, I stand as an oracle and prophet of God, and I decree that such pronunciation, the Lord cancel it.
Mo dúró bí wòlíì Olódùmarè. Mo dẹ̀ pàṣẹ pé gbólóhùn bẹ́ẹ̀, Olúwa fagilé. Mo ní Olúwa fagilé.
The Lord cancel it.
O ti fúrúgbìn àdúrà sínú ayé àwọn ọmọdé wọ̀nyí.
You have sowed prayers into your children's life, and you will harvest them.
Ó dẹ̀ máa kórè rẹ̀. Àwọn ọmọ ìwá ṣe ìfẹ́ Ọlọ́run.
These children will do the will of God.
Ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí òye, ẹ̀mí téèyàn fi ń gbọ́ràn sí àṣẹ Olúwa,
The spirit of wisdom, knowledge, the spirit that hearkens to the commandment of God.
kó wọnú ayé àwọn ọmọ náà lọ.
Let it enter into your children's life.
Bàbá rí èyíkéyìí nínú àwọn ọmọ rẹ tí ò tí ì gba Jésù bí Olúwa àti olùgbàlà rẹ̀, lórúkọ Olúwa, kí ọdún yìí tó parí, ó máa bá Jésù pàdé.
If there is any one of your children who is yet to accept Jesus as his Lord and Savior, in the name of the Lord, before the close of this year, such child will encounter Jesus.
Àti ìwọ àti ọmọ nínú ọdún yìí, ìjì ò ní jà yín.
Both you and your child. In this year, the storms of this life will not overcome you, and so shall it be.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Lórúkọ Jésù.
Ará nínú Olúwa, ó ṣe pàtàkì kó máa lo àdúrà yìí.
Brethren in the Lord, it is so important that you make use of this prayer.
Tọ́jú ẹ̀ pamọ́ kó máa lò ó fi gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Keep it safe and use it to pray for your children.
Ó kéré jù lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta lóṣù.
At least twice or three times in a month.
Ṣe àwárí part one àdúrà yìí tó o bá ì tí ì ní.
Search for the part one if you don't have it.
O ní láti lo méjèèjì pọ̀ ni.
You need to use the two together.
O lè béèrè kó pe nọ́mbà wa fún ìgbaniníyànjú, ìtọ́nisọ́nà àti àdúrà.
You can request by calling our number for counseling and direction and prayer.
O lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
You can pray on these numbers: 080 238 126 85.
Tó bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn, o lè wò ó lórí YouTube.
If you want to enjoy other prayers, you can watch on the YouTube.
Tó bá ti kọ Pastor Túndé Bámigbóyè sórí YouTube, a gbé gbogbo àwọn àdúrà yẹn jáde.
Once you write Pastor Tunde Bamigboye on YouTube, it will bring out all the prayer points.
Over 40 prayers.
Like over 40 prayers.
Bákan náà, tó bá fẹ́ darapọ̀ pẹ̀lú wa lórí YouTube, lórí Facebook, a ní Yorùbá Prayer Group.
Also, if you want to join us on the YouTube, on Facebook, We have Yoruba Prayer Group.
Tó bá ti type Yorùbá Prayer Team, á gbé orúkọ wa jáde.
Once you type Yoruba Prayer Team, it will bring out our name.
Fi orúkọ rẹ ṣọwọ́.
You can send your name.
Fi ṣọwọ́.
You can send your name.
Á dẹ̀ darapọ̀ mọ́ wa.
And you are going to join us.
Wà á darapọ̀ mọ́ wa, ìwọ náà sì máa gbádùn àwọn àdúrà yẹn lójoojúmọ́.
You will join us every day.
Bákan náà, a ní àwọn nọ́mbà prayer room
Also, we have some prayers, some numbers for the prayer room, of which you can always call for prayer assistance.
tó o lè máa pè sí fún ìrànlọ́wọ́ àdúrà. O máa rí ìránṣẹ́ Ọlọ́run kan tó máa gbé, tó máa gbàdúrà fún ọ.
A minister will pick up the phone to pray with you.
Tó bá fẹ́ pè, o lè pè sí ọjọ́ Monday láàárọ̀ títí di aago 4.
If you want to call, you can call on Monday in the morning till 4 p.m.
Lọ́jọ́ Wednesday, wàá pè láti aago 2 títí di aago 8.
On Wednesday, you pray from 2 till 8 p.m.
Àwọn nọ́mbà náà rè 090 66 23 888 7 080 214 888 08.
The numbers are 090 66 23 888 7 080 214 888 08.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó máa jẹun ọmọ.
So we'll meet next week. You will enjoy the fruit of your labor.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.